We are saying Yorùbá Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láfi pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Bá dẹrù Fúlàní ẹ ti dáràn, wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́hùn sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀, Yorùbá ní.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀talẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV àtẹ̀yin olólùfẹ́ òtítọ́, tẹ́ ẹ dúró ti òtítọ́, tẹ́ ẹ wà nínú òtítọ́, tẹ́ ẹ dẹ̀ ń ṣòtítọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwé mímọ́ tó ní ẹ wá òtítọ́, ẹ mọ òtítọ́, ẹ sọ òtítọ́, kí ó bá lè ṣe kí ni kó òtítọ́ bá lè sọ yín dòmìnira. Òtítọ́ máa ń lékè ní gbogbo ìgbà ní òtítọ́ ní sọ ní di òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tó mo jẹ́ olólùfẹ́ orin ló ti prove ẹ̀ yí pé òtítọ́ a máa lékè, òtítọ́ a máa sọ ní dòmìnira. Nítorí ọ̀pọ̀lọpọ̀ Nínú àwọn àgbààgbà wa lénìí ni wọ́n kọ̀ tí wọn ò kì í jẹ́ sòótọ́. Òun ni wọ́n ṣe wà nínú ìgbèkùn, òun ni wọ́n ṣe wà lóko ẹrú. Ẹ kú lélẹ́ẹ̀kan sí, ẹ̀yin olóríire gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé tí ó pè méjì, èmi ni wọ́n ń pè lọ́mọlúkà. Ọlọ́run ọba ló ń jẹ́ mi ni o, ṣùgbọ́n Ọmọlúkà yín rèé. Ẹ bá ń gbà bọ́ ìtàn pè lọ́mọlúkà, ìta ló tiẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ àwa náà ni o, àwa náà rèé, àrùjù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ máa bá mi pín. Adéwálé Abdulwasiu, God bless you, máa bá mi pín. Àwa tá à ń ṣe bẹ́ẹ̀bẹ́ nínú kóòtù ọlọ́lá, àwa náà ni o. Ọláwálé Adíṣínà, ẹ káàbọ̀ sórí ètò. Ọlá Akínyẹmí, mo kí yín o. Abdulwasiu, Ọlọ́run àpọ̀n yín lé. Ẹ wá bá mi pín, ẹ má fi ilẹ̀ sójú kan, ẹ má jẹ́ káwọn èèyàn rí wa ẹ pín, torí pé kí ni a tó fẹ́ ṣíra wa létí. Yorùbá ní ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Ẹ̀yin ọmọ elétí ni mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí, mo fẹ́ fún lọ́rọ̀ tó rọ̀rọ̀ lẹ́ ń jẹ yín sì fún yín lọ́rọ̀, ẹ̀yin ọmọ elétí. Yes, ṣé ẹ ti gbọ́ nípa bí ìbò ṣe lọ l'Ondo State? Ah, ó mà ṣe o, ó mà ṣe ni láàánú o. Ẹ tiẹ̀ jẹ́ ká ní sùúrù fúnra wa, ẹ̀yin èèyàn mi. Ohun tá a bá ṣe nílé ayé la máa jèrè ẹ. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré. Thank you for the gift. Ẹ̀yin tó bá pọ̀n lẹ́ni, ẹ ṣe eré, torí a máa bi yín léèrè. Ìbò 6,000, 10,000, gba 10,000 kó o dìbò. Ǹjọ́ wo lẹ fẹ́ ṣe yẹn dà? Dìbò kó o gbowó, dìbò kó o ṣe bẹ́ẹ̀. Ẹ lè believe ipe 10,000 yẹn ò so oúnjẹ sílé mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 1,000 ni wọ́n dẹ̀ make sure pé 1,000 yẹn wàá ná nínú polling unit kó tó lọ. Ní báyìí wọ́n ti sún di 10,000. 10,000 yẹn ò ṣe bẹ́ẹ̀ o. Tó bá rò pé 10,000, ó fẹ́ fi 10,000 ṣe bẹ́ẹ̀, bóyá ọbẹ̀ olómi ṣòro ló fẹ́ sè. Ṣùgbọ́n ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ọjọ́ wo la fẹ́ tó gbọ́n? Ọjọ́ wo la fẹ́ tó jí? Ọjọ́ wo la fẹ́ sọjí? Ṣé ká wá gbàgbọ́ ni ká dẹ̀ agree wípé lóòótọ́ àti òdodo làwọn people wọ̀nyí ni wọ́n mú iye wa, ni wọ́n ra wá níyè ni wọn ò jẹ́ ká mọ ibi tá à ń lọ ni? Ṣé lóòótọ́ ni? Ṣé ká gbàgbọ́ bẹ́ẹ̀ wípé àwọn people yìí lóòótọ́ ni wọ́n ra wá níyè, tá a fi mọwọ́ ọ̀tún wa yàtọ̀ sósì, tá a fi mọ ibi tá à ń lọ? Ah, ó mà ṣe o. Wọ́n wá ń bẹ̀ yín, ẹ wá dìbò. Táyé Jayé Ọlá, God bless you for the gift. Ẹ wá dìbò. Síjú Adé Olúbùṣe, ah, God bless you. Kábíyèsí olọ́nà ọ̀hún o. Bóyá látọ̀nà ọ̀run ni bàbá ti ń fún wa ń gift. Ọláolúwa Adésínà, God bless you. Kódà kábíyèsí Olúbùṣe Síjú Adé, ó tún bá wa ń like program náà. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dọ̀bálẹ̀ forí adé, orí dọ̀bálẹ̀ mọ́ wa o. Ǹjẹ́ rọ́bà fi o, arọ́bà fi lọ́ba ń pa o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Wọ́n tún fi gift sí i. Ẹ ṣeun, ẹ ṣeun, a dúpẹ́. Wọ́n tún love wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń bá lọ, ẹ̀yin ọmọ Yorùbá, ìlú ń nira sí lójoojúmọ́. Ìbá tí mò ń sọ, mò ń tún sọ ní gbogbo. Tó bá ṣe pọ̀pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ ẹ bá mọ agbára tó wà níkàáwọ́ yín, tẹ́ ẹ bá mọ agbára tẹ́ ẹ ní dání gẹ́gẹ́ bí ọmọ ìlú táwọn òyìnbó ń pè ní citizen, gẹ́gẹ́ bí citizen, tẹ́ ẹ bá mọ agbára tẹ́ ẹ ní dání, ẹ mọ̀ pé àwọn tó pe Yà, ẹ má bínú sí wa, network yẹn ló sá lọ tó tún sábọ̀ call. Níwọ̀n bí ìgbàgbọ́ tèmi ni pé níbi tá a bá délé ni ó yẹ kí ọpọlọ wa ti sọjí, ó yẹ kí iyè wa ti sọjí, ká ti mọ̀ yìí pé àwọn tó pera wọn lólóṣèlú wọ̀nyí, wọ́n ti mú wa bí ẹrú, wọ́n ti mú wa gẹ́gẹ́ bí ẹrú, wọ́n dẹ̀ ti sọ wá di ẹrú. Ó yẹ kí iye wa ti sọjí, ká ti mọ̀ yìí pé ó yẹ káwa fúnra ara wa ká jí, wípé kò yẹ ká gbà fún wọn títí láéláé, kán dẹ̀ fi wá ṣi ẹrú, kán dẹ̀ máa fi wá gbá bọ́ọ̀lù bó ṣe wù wọ́n. Dìbò kò gbowó. Ẹ jẹ́ ká sọ òtítọ́ síbi tó títọ́ wà. Tán bá wá di governor tán, tàbọ́n di senator tán, tàbọ́n di igbá wọn dàwó tí wọn ò ṣe nǹkan kan fún yín, ẹ wàá máa sọ̀rọ̀, ẹ máa bínú. Báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀? If I must tell you the truth, kẹ́ ẹ jẹ́ kájọ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kájọ ṣe calculation ẹ̀. Calculation, wọ́n ní 10,000 per unit. Àríbi tán ti pín 20,000 o, àríbi tán ti pín 10,000, tán ti pín 20, but approximately ẹ jẹ́ ká agree pé 10,000 ní unit kankan. Ẹ jẹ́ ká gbà pé èèyàn 1,000 per unit, 1,000 per unit multiply by 10,000, that is 10 million. Adẹ̀rí àrí káwá sọ pé ní wọ́ọ̀dù kankan, approximately ká gbà yìí pé 10 10 unit ní wọ́ọ̀dù kankan, kákan approximate ẹ̀. A rí wọ́ọ̀dù tí ò tó 10, a dẹ̀ rí wọ́ọ̀dù tó ju 10 lọ, tó wọ 15, tó wọ 15 unit, tó wọ 20, wọ́ọ̀dù tó wọ 21 wà, but approximately ká ṣáà sọ pé 10 10 yẹn, ẹ wá multiply ẹ̀ by 10, that is 100 million per ward. Ẹ dẹ̀ wá wo, wọ́n sọ wípé unit tó wà ní gbogbo Ondo State, I think it's 3,580, 3,500 and something ní. Ẹ wá agree unit kankan 100. Ẹ wá multiply ẹ, 10,000 multiply. Ẹ wo iye ìbò tí APC ní, òun ní kẹ́ ẹ jẹ́ ká fi ṣe calculation. APC ní ìbò 300 and, ká tiẹ̀ sọ pé 350,000. ₦10,000 multiply by 350,000, ká multiply ẹ by 10,000, that is ₦3.5 billion. But gbogbo yín lẹ mọ̀ pé ìdánilójú wà wípé àwọn tó gbowó ó máa jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kí ni mo fẹ́ mú jáde ni wípé nígbà téèyàn bá ti ń kó bíi 15 billion, 20 billion tó ti kó sílẹ̀ pé ẹgbàá ẹ pín fáwọn tó fẹ́ wá dìbò níbi ìdìbò, tó bá wá wọlé tí ò ṣe anything, ẹ wàá máa sunkún. But ẹ̀yin ti gbàgbé pé èèyàn máa ń fi ebi mọ́nú ṣiṣẹ́ ayọ̀ ni. Èèyàn máa ń fi ebi mọ́nú tó fi ń ṣiṣẹ́ ayọ̀ ni. Wàá endure, wàá farada ebi, wàá farada ìyà. Irú bọ́n ṣe announce pé kán wá dìbò, tí gbogbo yín bá kọ̀ tẹ́ ẹ̀ jáde, wọ́n á announce ẹni tó wù wọ́n lóòótọ́, ṣùgbọ́n àwọn fúnra wọn gan á wá mọ̀ yìí pé wàhálà ti ṣẹlẹ̀. Wọ́n á mọ̀ yìí pé rẹ́rẹ́ ti rún. Wọ́n á mọ̀ yìí pé táwọn masses ò fi jáde dìbò, táwọn voters ò fi jáde, wàhálà wà o. Ṣùgbọ́n gbogbo yín lẹ́kọ̀ọ́, ebi ń pa wá o, àtijẹ́ta àjẹun àjàjàrí 10,000 náà fẹ́ lọ gbà 10,000 yẹn. Yín fúnra yín mọ̀ pé tẹ́ ẹ bá ń jẹ oúnjẹ ₦1,000 lójúmọ́, oúnjẹ 1,000 tẹ́ ẹ bá ń jẹ lójúmọ́, ẹ máa ná 10,000 yẹn fọ́jọ́ 10. Compare Tó díndín ọdún 4 tí wọ́n fẹ́ lò. A kàn fi sọ̀rọ̀ ní gbogbo yín lẹ́mọ̀ yìí pé kò sí, o ò lè tó ń jẹ 1,000 on the spot kó o sọ pé o jẹun. Tí n bá fẹ́ jẹun tí mo yó, pé mo jẹun mo yó, màá jẹ oúnjẹ 6,000, ₦7,000. Pé mo fẹ́ jẹun, mo dẹ̀ ọkàn mi dẹ̀ balẹ̀ pé mo fẹ́ jẹun, mo dẹ̀ yó, màá jẹ oúnjẹ 7,000. Ìyẹn tí bìbá fẹ́ kọjá àyè mi o, pé jẹ́ kí n jẹ irú oúnjẹ báyìí kí n ṣáà dẹ̀ yó. Bọ́ bá fẹ́ wá bẹ́ pé mo lọ ń jẹ ẹran kọjá bó ṣe yẹ kí n jẹ, tàbí mo fẹ́ jẹ ẹja, mo fẹ́ jẹ kinní kan, màmá múra 10,000 to 15,000 lẹ́ẹ̀kan ṣoṣo. Kò sí bó o ṣe tó, o ò lè jáde pé o fẹ́ jẹun sí kó o jẹ oúnjẹ 1,000. Kò tiẹ̀ bó lo ti fẹ́ róúnjẹ 1,000 gan mọ́ nígboro. Atesco, God bless you, thank you for the gift. Millie, God bless you for the gift. Oh, kò síbi tó ti fẹ́ róúnjẹ 1,000. Ẹ̀yin aráàlú ni mò ń gbìyànjú àti sọ eléyìí fún. Ẹ mọ agbára tó wà ní ìkáwọ́ yín, kẹ́ ẹ bá lè mọ bí àwọn people yìí ṣe mú aráàlú mọ́ ṣe mú yín lẹ́rú. Ẹ wo Ondo State, for example. Tó bá máa sọ̀rọ̀ wọn lóńdó State lucky. Ondo State ò lucky. Ẹ̀yin gangan gangan lẹ́kùnà jù, ẹ̀yin ní ẹ̀ tí ẹ̀ wá tún lucky ní kankan because of politics. Akérédolú jẹ governor, Akérédolú ń kú lọ, ó ń wo ikú, ikú ti dọ́dọ̀ ẹ̀, wọ́n àti ikú ti jọ jòkó, wọ́n ti jọ ń pàtẹ́wọ́, wọ́n ti jọ ń sọ̀rọ̀, wọ́n ti ń dọ̀wẹ́kẹ̀, wọ́n ti jọ ń sọ̀rọ̀ pé ìgbà wo ni ká gbéra. Akérédolú mú state yìí, ó hold díẹ̀ to ransom simply because of politics. Kò sí kankan tó function mọ́ ní state. Ọmọ tó bí wá ń pàṣẹ, ọmọ ẹ̀ àtìyàwó àwọn ló ń sign, àwọn ló ń ṣe gbá, àwọn ló ń ṣàwo ní state. Bówó ṣe ń wọlé, àwọn ló ń pa àṣẹ bí wọ́n ṣe máa ná. Kò sí project, no single project for odindi ọdún 4 t'Akérédolú lò lẹ́lẹ́ẹ̀kejì. Nígbà t'Akérédolú tó jàjà tún declare pé ó mà ti kú o, tí eléyìí tó wà ńbẹ̀ tó take over. It is a pity, ó tún jẹ́ nǹkan ìbànújẹ́ pé ìyẹn náà tún dára. Odindi ọdún, ó tún fẹ́ẹ́ pọ́dún kan tí yẹn lò báyìí, kò sí kankan. Ondo State dákẹ́ páro páro páro, kò sí project, kò sí pọ́nṣọ̀nà, kò sí pọ́nṣọ omi, kò sí pọ́nṣe kankan. Moreover, kò tiẹ̀ sí ọjọ́ wo lolóṣèlú ti ṣomi last? Tán bá gbé caterpillar sọ́nà tán náà fẹ́ fa ọ̀nà, wọ́n á fodidi ọdún 4, wọ́n á fi fa ọ̀nà 2 kilometres, wọ́n á fi máa ṣe 2 kilometre road. Odindi ọdún 4 wọ́n fi ń ṣe kán ṣáà lè máa rí nǹkan ṣòfò yín pé wọ́n ń ṣọ̀nà, kán lè máa pariwo. Wọ́n wá ṣètò ànẹ́sẹ̀ tó jẹ́ pé wọ́n wá máa block yín, wọn ò ní jẹ́ kí mọ́tò rọ̀nà gbà. Kí ló ṣẹlẹ̀? Wọn níbi tán ti ń ṣọ̀nà ńbẹ̀ yẹn, kò sọ́nà tí wọ́n ń ṣe, wọ́n bẹ̀ mọ̀ ń délé, wọ́n kọ̀ sí hold up kẹ́ lè believe pé wọ́n ń ṣiṣẹ́ tí ò dẹ̀ sí tí wọ́n ń ṣe fún yín. Ẹ̀yin aráàlú, ẹ jí gírí, ẹ sọ jí. Eléyìí tí wọ́n fi rọ́tàn yín tán pọ́n jẹ̀bẹ̀ lákìsà fún yóò yẹ kó ti tó. Ṣé mọ̀ pé bọ́n ṣe ń dìbò lọ, àwa ò ní kán mọ́ dìbò, because èmi kọ́ ni mo fẹ́ lọ ṣe governor. Mi ò dẹ̀ ní sọ pé k'Ondo State wà láìsí governor, àsọ pé wrong ká ẹ dìbò, ṣùgbọ́n èmi ń jẹ́ kó ẹ understand ni kí ni ìtumọ̀ 10,000 tẹ́ ẹ gbà tẹ́ fi ń dìbò. Inú yín ń dùn, ẹni ṣèbára owó yín náà ni, ara tó yẹ kán ṣe fún yín ni. Àwọn tí ò wá lè jáde kán dìbò ńkọ́? Àwọn ọmọ kéékèèké tí ò láìtọ́ àti dìbò ńkọ́? Ẹ jí gírí nínú oorun ẹ̀ṣẹ̀, kẹ́ mọ̀ pé Nàìjíríà ti tán. Ẹ wo, ẹ wo, ẹ wo Lucky tó lóun jẹ́ gómìnà Ondo State. Látìgbà tó ti débẹ̀, eré bó ṣe fẹ́ ṣe gómìnà ló ń sá. Kò sí kankan. Ondo State wá wà stagnant, kò sí kankan tó lọ wájú, nǹkan ò lọ wájú, nǹkan ò ṣẹ́nu rẹ̀. Mo dẹ̀ ń sọ eléyìí fún yín, tẹ́ bá believe pé nítorí pé bóyá mo ní interest sẹ́nìkan tàbí kò sí tó kàn mí pẹ̀lú anybody, because mo fẹ́ kẹ́ understand àti PDP o, ẹ̀yin tẹ́ pé PDP àti PDP àti APC kan làwọn méjèèjì. Ifá kan ló tẹ àwọn méjèèjì. Ifá kí ni? Ifá ọ̀jẹ̀lú, ifá olè.
Ifá ìkà ló tẹ àwọn méjèèjì, àtẹni tó wà l'APC. Ọjọ́ kìíní àná, ṣebí Àtíkù ṣebí APC ló wà. Ọjọ́ kìíní àná, Bukola Saraki ṣebí APC ló wà. Lọ́jọ́ kìíní àná, àwọn Dino Melaye ṣebí APC ni wọ́n wà. Ọjọ́ kìíní àná, àwọn Kwankwaso ṣebí PDP náà wà. Lọ́jọ́ kìíní àná, àwọn Peter Obi ṣebí APC ni wọ́n wà. Ọjọ́ kìíní àná, àwọn Mímíkò and co, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣebí APC ní gbogbo wọn, PDP ní gbogbo wọn wà. Lẹ́ni oníkálukú wa ń sá lọ sọ́tún, wọ́n ń sá. Tán bá ti débi tán ní pé kò sọ́nà, wọ́n ń sá wá síbí bóyá ọ̀nà máa wà. The same thing dẹ̀ ní gbogbo wọn. Olè, ìkà. Ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ ẹ jí, kẹ́ ẹ ra ròjìnlẹ̀ yìí pé ńjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà. Jeffy Buffy, God bless you for the gift. Ńjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Èní asunkún, nǹkan wọn. Ọ̀la asunkún, nǹkan wọn. Àwọn tó dẹ̀ fìyà yẹn ń jẹ yín, ẹ̀ ready àti kojú wọn. Ọjọ́ tẹ́ ẹ bá ṣe tán àti kojú wọn, nígbà tó ń ṣe campaign tẹ́ ẹ jáde, ara wọn tó jáde tẹ̀rẹ́ mi dìídì fojú mi rí láti over, wọ́n rin ìrìn 150 kilometres from Ẹsẹ̀ Odò. Ẹsẹ̀ Odò to Àkúrẹ́ is over 130 kilo, 170 something kilometres. Wọ́n rìn, wọ́n wá sàkúrẹ́ torí ₦2,000. Because of ₦2,000 láti ẹsẹ̀ odò, ẹ̀yin èèyàn mi, àwọn èèyàn gbéra láti Àkókó, wọ́n wá sàkúrẹ́ torí ₦2,000. Wọ́n kóra wọn sínú bọ́ọ̀sì, wọ́n gbé bọ́ọ̀sì ọ̀fẹ́ fún wọn, wọ́n rọra fi bíi 50,000 sínú, wọ́n kó 100,000 sínú mọ́tò kọ̀ọ̀kan. Nínú 100,000 wọn, àwọn tó lead, wọ́n á rọra, wọ́n á já 50,000 sápò. Àwọn tó kù sínú mọ́tò, wọ́n á ya pín 2,000 lé wọn lọ́wọ́. Wọ́n wá ra pack omi, pack sachet water, wọ́n á ra pack sachet water, wọ́n á gbé sínú mọ́tò. Tí wọ́n bá fẹ́ ṣẹ̀pọ́nlé wọn, wọ́n á ra Coke nínú 50,000, wọ́n á rà tì wọ́n, wọ́n wá pín 2,000 lé wọn lọ́wọ́. Wọ́n wà nínú oòrùn, wọ́n tún ṣe campaign, wọ́n gbé placard dání, wọ́n ń pariwo, "Vote for Lucky, vote for APC, vote for PDP." Ẹ̀yin èèyàn, ẹ jí gìrì. Eléyìí táwa ń pariwo yìí is not for me. Níwọ̀nba ẹ̀bùn tọ́lọ́run fún mi, gbogbo yín lẹ mọ̀ the little gift I have tẹnu mi. Tí n bá ní interest pé òkè òṣèlú yìí ni mo fẹ́ join, ebi ò lè pa mí, ẹ̀yin fúnra yín mọ̀. Ẹnu tí mo ní, tí n bá máa fi pariwo, tí n bá máa fi ṣiṣẹ́ fún Tinubu tàbá Àtìkù tàbí Òbí, máa jẹun. Mi tí ẹ̀ ní dúró sí state level, máa tó iṣẹ́ mi, máa rìn ìrìn mi, máa wà lókè. Kì í ṣàsọdùn, kì í ṣe fọ́nbù, ṣùgbọ́n èrè wo ló fẹ́ mú dání fún mi? That is to tell you that I am not talking of myself, bí kì í ṣe torí ti ẹ̀yin wọ̀nyí. I am saying this ipe gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní nọ́mbà mi, láìpẹ́ yìí màá change nọ́mbà mi. Wọn ò jẹ́ sí mi. Ọmọlúkà, ebi ń pa wá, ìyà ń jẹ wá, àti ìjẹun, àwọn ọmọ mi ò jẹun. Ìkan pè mí ní video call, mi ìdẹ̀ kì í gbé video call. Ó kàn pè mí ní video call. Mo ṣàwò títí tí ó ti pè lẹ́ẹ̀kínní, ó pè lẹ́ẹ̀kejì, ó pè lẹ́ẹ̀kẹta. Kí ni kí n ṣe léyìí sí báyìí? Mo wá fà force àti gbé call ẹ̀ pé jù ẹ́, let me pick the call. Nígbà máa gbé call, ló bá fa àwọn ọmọ mẹ́ta hàn mí nínú fídíò. Ẹ wà, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, bàbá wọn ti kú, òun nìkan lòun gbé bùkátà wọn, òun ò dẹ̀ níṣẹ́, ebi ti pa òun, àtijẹ́ta làwọn ò ti jẹun, kí n ṣàánú òun. Èmi gan ẹni tí wọ́n ń ṣàánú fún. Ṣùgbọ́n irú ẹ̀yin wọ̀nyí, tán bá fún yín ní 10,000, ẹ jáde lọ, ẹ lẹ fẹ́ dìbò, ẹ gba 10,000. Tán bá ní kẹ́ ẹ wá tẹ̀lé olóṣèlú, ẹ̀yin náà ẹ gbé báàgì dání, ẹ máa pariwo, "Vote for APC, vote for PDP." Àánú yín mà ṣe mí o. Ẹ tí ì mọ ibi tó ṣubú tẹ̀yìn. Tẹ́ ẹ bá mọ ibi táwọn olóṣèlú ti kó bá yín lórí ni, kò sí olóṣèlú tá gba wájú yín kọjá, ẹ máa domi gbígbóná lé wọn lórí ni. Mo dẹ̀ fẹ́ guarantee yín kí n tó rán dọ̀ wípé this is how it will continue to be. Tẹ́ bá lérò pé ìyípadà máa wà, tẹ́ bá lérò pé ó máa change, Tẹ́ bá lérò pé ayé máa dẹ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń parọ́ fún yín, ẹ tanra yín jẹ. Tẹ́ ẹ bá believe yìí pé àpò ìrẹsì pó ń padà bọ̀ wá di 70,000, ẹ tanra yín ni o. A bag of rice is 120,000. Mò ń guarantee yín pé ó ń lọ sórí 150 kẹ́ tó ṣọdún. Ẹ̀kọ́ tí ò bá ti wọ bẹ́ẹ̀ wá ẹ fi kárẹ́ mi nímú. Oh God, àánú ṣe mí fẹ̀yìn ọmọ Yorùbá, àánú ṣe mí fún yín torí pé kí ni à ń tẹnumọ́ fún yín, ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀gbọ́, ẹ̀rù ń bà yín. Ṣé ká tiẹ̀ wá sọ pé lóòótọ́ Yorùbá lójo ni? Torí àwọn kan ní wọ́n lẹ́rù ló ń ba Yorùbá tí yóò jẹ́ kí Yorùbá sọ̀rọ̀. Ṣé àlójo lóòótọ́ ni? Ẹ̀yin fídíò, ẹ̀yin dẹ̀ ń wo fídíò yìí, ẹ jọ̀ọ́, ìbéèrè ni o, kò yé mi. Ṣé lóòótọ́ la lójo ńlẹ̀ Yorùbá ni? Please. Táwọn people yìí dẹ̀ ń ṣe wá, how do those people, they are not up to 1% of our population. Wọn ò tó 1% wa. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan tágbára wọn fi ju tiwa lọ gan? Sumi ó ní it's not. Baby Rot, God bless you for the gift. Ó ní a bag of rice is not 120,000. Well, I can't say. Lọ́dọ̀ tiwa, tèmi rà last year o, tèmi rà last year o, 120. Mi wàá mọ iye tí wọ́n ń tà báyìí torí mi ò tiẹ̀ rà. Ó ní 85,000. Bóyá níbi tó wà, ibi tó wà ní 85. Lọ́dọ̀ tiwa ń bí o is 80, is ₦120,000. Mi ì mọ bí tó àwọn tó ń tà ní bọ́dà, tó ń tà ní Ìdíròkò, Ìbàdàn, Abẹ́òkúta nkankan, wọ́n sì ń rí tà ní 90,000, 100,000 torí wọ́n súnmọ́ bọ́dà. But ní Èkìtì, Oǹdó, àwọn nǹkan kan yẹn, ẹ lọ confirm oye tí wọ́n ń ta a bag of rice, wọ́n á sọ fún yín. Ẹ máa wo ẹni tí ó ń bá mi sọ̀rọ̀ tó ní 85,000. Ẹ máa ra báàgì kan ní 150 kí tó wọ December. Ọ̀ ẹ̀ sọ̀pọ̀lọpọ̀ nínú yín, gàrí lẹ máa fi ṣe December tàbọ̀ gẹ̀dẹ̀. Ẹ jẹ́ ń kọ́ yín, ẹ jẹ́ ń kọ́ yín ní system kan tó máa ń dàbí rice. Ó dáa gan, ẹ lè ṣe. Òòrùn wà ń tà ń ṣe, ẹ lo òòrùn yín. Tẹ́ bá dẹ̀ ní dehydrator, ẹ lò ó. Dàbí rice ni. Ẹ lọ ra ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ ò wọ́n tó, kò wọ́n tó rice. Ọ̀gẹ̀dẹ̀ tí ò tí ì pọ́n ni kẹ́ ẹ lò ó. Ẹ wàá sè é. Tẹ́ bá ti sè é, ẹ rẹ́ pẹlẹbẹ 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 kẹ́ ẹ sè é. Tẹ́ bá ti rẹ́ pẹlẹbẹ pẹlẹbẹ tẹ́ ẹ sè é tán, ẹ wá dà wúrúrú sínú tray tàbí sínú dehydrator tẹ́ lè fi dry ẹ. Ẹ sá kó gbẹ. Tó bá ti gbẹ dáadáa, ẹ dà sódó kẹ́ ẹ gún. Tẹ́ bá ti wá gún lódó, á wá rí wínrínrínrínrín, kò ní ẹ gún kó rí wín. Kì í ṣe pé máa gún kó mú bí ìgbà tẹ́ fẹ́ fi ṣe lùbọ́ o, rárá. Ẹ kọ́kọ́ fomi gbóná bọ̀ tẹ́ sè. Tẹ́ bá ti wá sè, ẹ wá gún lódó. Tẹ́ bá ti gún, ẹ wá gún kó rí wínrín. Ẹ má gún kó kúnná bí èlùbọ́, ẹ gún bí ìgbà tẹ́ rún. Ẹ ò tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ wá dà á sínú pọ́ọ̀tù, ẹ fata sí, ẹ fi iyọ̀ sí, ẹ fi magí sí. Tẹ́ bá rówó rẹ̀ já, ẹ gbọ̀n sí, ẹ fi epo sí, ẹ fi gbogbo ohun tó bá yẹ kẹ́ fi sí, ẹ dé, kẹ́ sè, kẹ́ rò pọ̀, kẹ́ máa jẹ ráìsì lẹ́sẹ̀ yẹn. Ẹ ṣe fáwọn ọmọ yẹn, bù sábọ́ fún wọn, wọn á jẹ. Ó dùn ju. Ọlọ́run o, ojú máa ń rí o. Àná style kan ni mo fún yín yẹn o. Ẹ lọ ṣe, ẹ rí bó ṣe good tán, ó dùn pa ni, ń dùn. Adéwálé Abdulwazeez, ọgbà yìí, brọ́dà mi, ẹnikẹ́ni kan ignite fire. It has already been ignited. Action has already been taken. Ìgbésẹ̀ tí Sunday Ìgbòho gbé, ó ti prove pé ẹnìkan ti dìde, and not just Sunday Ìgbòho alone. Sunday Ìgbòho pariwo, ó sọ̀rọ̀, ó dìde, ó ṣe rally, ó campaign, ó jáde pé ẹ̀yin ọmọ Yorùbá, ìyà tó jẹ yín ó yẹ kó ti dópin. Ẹ jẹ́ ká dúró láyé ara wa. Ọmọ Yorùbá ló dìde ogun, ẹ̀yin lẹ gbógun tì í. Bàbá Akíntóyè dìde, ó sọ̀rọ̀, ẹ̀yin lẹ gbógun tì í. Ẹ̀ǹ kí lorúkọ ẹ̀? Ọláyọmí Kóìkí, bàbá Èkìtì, Èmi fúnra mi, ọ̀pọ̀lọpọ̀ nínú wa láti dìde tá pariwo, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ẹ ní ká lọ jòkó, ẹ ló lè ní wá, elébi ló ń pa wá, ẹni tá a fẹ́ jẹ là ń wá. Ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀, ó ní ìrẹsì ọkà nìyẹn. Thank God pé ó tiẹ̀ mọ̀ pọ́ mọ́ ọkà ní mí, Prince Sherry Talks, kò sí wàhálà sẹ́ẹ̀. Ìrẹsì ọkà ní ìrẹsì ọkà. Ẹni tí ò bá rówó ra ráìsì, kó ṣe tọlọ́gẹ̀dẹ̀ yìí tí mo sọ, ìrẹsì ọ̀gẹ̀dẹ̀, ó fún ìpani, ó dùn, ó dẹ̀ rich. Tó o bá fẹ́ ṣe é fún mi lówó, màá bẹ́ẹ̀ ṣe, màá dry ẹ̀ bí, màá send ẹ̀ sí ẹ. Mo lè ṣàpò kan send sí ẹ, o bá ti sanwó mi. Tòró owó ni màá fi gbé lọ bí tí màá ti bá ẹ dehydrate ẹ tá ti gbẹ. Send owó tèmi, màá very simple, ó dùn jù, ó fún ìbàjẹ́. Ìwọ gbowó wá, màá bẹ́ẹ̀ ṣe ráìsì gidi tó dùn jù. So ọ̀pọ̀lọpọ̀ ló ti gbégbèsè. Ẹ̀yin olóríire wọ̀nyí, àti sa ipá, but kàkà káwọn ọmọ Yorùbá gbọ́, níṣẹ́ lóníkálukú a believe pé ebi ló ń pa wọ́n, ìyà ló ń jẹ wá, tá a fi ń pariwo pé kóníkálukú ṣe tiẹ̀. Mo wá ń bọ̀ torí àwọn ọ̀rọ̀ kan ń jáde, kì í tún wá ṣèní ni mo fẹ́ tún fún yín, mò ń mú bọ̀ lọ́la. Ṣe bẹ́ẹ̀ yín lẹ sọ pé ẹ fẹ́ lọ, táwọn kan ní kẹ́ gbẹ́nu sọ́hún. Àwọn Haúsá ti sọ fún yín pé àwọn fẹ́ lọ, wọ́n ti fi ọ̀rọ̀ síta, wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti declare fact pé eléyìí ò sọ̀rọ̀, wọ́n ní mọ́ o, a fẹ́ dá dúró, we are going. Àwọn Haúsá ti sọ̀rọ̀. Máa gbé fídíò ẹ̀ wá fún yín lọ́la, máa wá play ẹ̀ fún yín. Ó wà lórí ibi bọ̀, nítorí pé kì í ṣòwò ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nu. Ẹni tó bá létí kó gbọ́ nǹkan tẹ̀mí sọ. Kò sí títí ayé á fi parẹ́ lọ, lóṣèlú máa fi yín, wọ́n á máa fi yín jẹun ní. Ẹ wo ọmọ Akérèdọ́lù, ọmọ Akérèdọ́lù fi wá jẹun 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 jẹun. Bàbá onírùngbọ̀n burúkú tán pè ní Babájídé, ó fi wá jẹun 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 jẹun, ó jẹ Ondo State, ó fẹ́ jẹ Ondo State, ó fẹ́ jẹrun òun àti ìyá ẹ̀ Betty ìyẹn náà lẹ́nu, Betty náà lẹ́nu. Ó lóńdó State wá Igbophobia, Igbophobic, àbí báwo ló tiẹ̀ ṣe pé Betty kò ní dáa fún ẹbí tó bá wà. Mi ì ṣe program nítorí tiẹ̀ lé ní mo mú program ẹ bọ̀, wàá gbọ́rọ̀ lẹ́nu mi, ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń jẹ, wàá gbọ́rọ̀ pẹ̀lú bó ṣe run Ondo State, bó ṣe jẹ. Ṣé ní ẹ̀yin èèyàn ni mò ń sọ fún ẹ jí. Àwọn people yóò pọ̀ tó yín jẹ́, they are not up to one, wọn ò tó 1%, they are 0.5% ni wọ́n kọ́ nínú population yín. Kí ló dé tí wọ́n mú gbogbo yín pátá, tí wọ́n so yín sínú bálángá, tí wọ́n so yín sínú àpò, tí wọn ò jẹ́ kẹ́ ẹ ríran, tí wọn ò jẹ́ kẹ́ ẹ mọbi tí ó yẹ kẹ́ ẹ kọjú sí, tí wọn ò jẹ́ kẹ́ ẹ mọbi tó yẹ kẹ́ ẹ lọ? Ẹ jíjí òdòdó, ẹ sọ jí, ẹ jí gìrì. Àbínú ìyà tẹ́ ń jẹ yín, ìyà tẹ́ ń jẹ everybody ń jẹ yìí ló dùn mọ́ yín nínú ni. Ìlú òyìnbó ò ṣe é lọ, kò má rò pé bóyá wàá sá lọ, ó ti dà fagbára wọ̀. Kí ló kù? Kí ló next? Wọ́n ti dìbò tán l'Ondo State. Ẹ máa retí ẹkún, ẹ máa retí òṣè, ẹ máa retí ebi, ẹ máa retí ìyàn. Ẹ kọ date èmi sílẹ̀ pọ́mọlúkà sọ. Ẹnìkan ní Ọmọlúkà ò kì í sọ nǹkan dáadáa ni, nítorí pé gbogbo nǹkan dáadáa tó wà nù Nàìjíríà, kò sí èyí tí wọ́n jẹ́ kó jáde mọ́ ni. Ojúmọ́ kan ìròyìn aburú kan ni ní Nàìjíríà. Ẹ jẹ́ ká fi mọ̀ bẹ́ẹ̀. Kí ni Narendra Modi, Prime Minister India, kí ló wá ṣe ní Nàìjíríà? Kí ló wá ṣe l'Àbújá? Mò ń bọ̀ sẹ́ẹ̀. Narendra Modi, kí ni iṣẹ́ tó wá ṣe ní Nàìjíríà? Ẹ pàdé mi lọ́la. Irú ìpàdé wo ló wá ṣe? Àwọn wo ló gbéṣẹ́ rán wá sí Nàìjíríà? Ẹ jẹ́ ká pàdé lọ́la, máa tú ọ̀rọ̀ fún yín yẹbẹyẹbẹ. Ṣùgbọ́n rí i pé o pín eléyìí, rí i dájú pé o pín program eléyìí, kò sí ẹ̀ kó jẹ́ káwọn aráalé gbọ́ pé kán kú múra o, wọ́n kú oríire, gómìnà tuntun ti jẹ, wọ́n ti gba 10,000, wọ́n ti dìbò. Ẹ ti gbowó, ẹ ti dìbò, congratulations, be prepared, get yourself prepared. Ebi ń bọ̀, ẹ ti ríran, ẹ ti mọ kankan. Àwọn tó yáwó fún Lucky tó fi ṣe election yín, Lucky máa sanwó wọn padà.
Owó tóun fúnra òun ní tó ná, á san padà. Ẹ tí ì mọ kankan. Ọ̀la ní kẹ́ ẹ jẹ́ ká pàdé. Mo kàn wá bẹ́ ilé fún yín lẹ́ni ni. Ẹ ṣí ẹ program kẹ́ jẹ́ kó rìn dáadáa. So kò ní ju báyìí lọ. Ọmọlúkà ni èmi ń jẹ́ o. Ẹ bá pín ètò yẹn, jẹ́ kó rìn. God bless you. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ilẹ̀ anywhere ní ilẹ̀ Yorùbá, ẹ kàn sí nọ́mbà tẹ́ ń wò lójú fọ́nrán yẹn, 07046092484. Nọ́mbà tẹ́ máa kàn sí nìyẹn. Bógo tí ń jẹ́ ti Ọlọ́run, á bá yín ṣètò ẹ̀. Ilẹ̀ tí ò lẹ́jọ́, tí ò ní wàhálà, tí ò la nǹkan kan lọ, bóyá estate lẹ fẹ́ tàbí ẹ fẹ́ ní ọ̀dà ilẹ̀, bó ti wù kó pọ̀ tó, ilé lẹ fẹ́ fi kọ́ ni, hotel ẹ fẹ́ fi ṣoko, ẹ fẹ́ fi ṣe estate, anyhow, ẹ kàn sí wa. Iṣẹ́ táwa bá dúró nìyẹn. Ọmọlúkà ni mò ń jẹ́. Adẹ̀ ti lórúkọ, àwa òun ṣe oníjìbìtì. Níbi táwa bá délé ni Ọlọ́run ti kẹ́ wa. Mo ti lórúkọ nílẹ̀ Yorùbá yìí. Ẹ bá béèrè lọ́wọ́ èèyàn mẹ́rin, márùn, mẹ́fà pé ta ló ń jẹ́ Ọmọlúkà, wọ́n ní wọ́n mọ̀ bọ̀bọ̀ tó ń ṣe Yorùbá Nation yẹn, ó ti lórúkọ. Ọlọ́run má jẹ́ á bàjẹ́, orúkọ mi ò sì ní bàjẹ́. Ẹ kàn sí wa ká bá yín ṣètò ẹ̀. Jésù Olúwa wa, àmín. Lọ́lá Fatia oyin mọ́mọ́ nàlàwà òrà ọlá kùwàtà ìlà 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 mẹ́rìíwó yà. Yá ó yà pín ètò jàre. Ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn.